Ẹ ṣeun o. Báwo ló ṣe ṣe? Báwo ló ṣe ṣe?
Ló ti ṣe. Ló ti ṣe.
Bẹ́ẹ̀ mọ̀ pọ́kùnrin lèmi náà, nígbà mo gbóhùn wọn, mo gọ́ pamọ́ ni. Ìyẹn náà máa wò lẹ́yìn ẹ̀yẹ wọn lẹ́yẹ mọ́.
Bẹ́ẹ̀ ni wọn lẹ́yẹ Wọ́n ti bá tiẹ̀ lọ.
Ẹ mọ̀ nǹkan, Ẹ jẹ́ mọ́ ọ lọ, ẹ má jẹ́ n fi tèmi kó bá yín.
Àwọn tí bá ti wọn lọ mú rèmi kankan mọ́.
Ẹ jẹ́ ọmọ, ẹ má jẹ́ n fi tèmi kó bá yín.
Àjàdí! Àjàdí!
Ẹ dáhùn o, orí ìyá mi o. Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun o.
Inú mi sì dùn.
Yéé!
Ọ̀pàrọ̀ fún mi. Ṣé mo kí wọ́n lọ sọ fún mi kò sájà nílẹ̀ èdè yín ni?
Ẹ dákun, ẹ dákun bàbá.
Ẹnu ra rẹ ló fi pe kú o. Ọ̀nà ọmọ pàjáde ń bẹ lẹ́ẹ̀dẹ̀ yín.
Bàbá, ẹ dákun, mo fi lédùn àbẹ̀yìn.
Ẹlẹ́dàá rẹ padà gbà. Ọjọ́ ẹkú ẹni èpè ká yẹ.
Showing now on Okiki Premium TV.